Tó lẹ̀mí wa, tó ní gbogbo tá a ní. Akí gbogbo tó wà kárí ayé nílòkó lẹ́yìn òdì àti gbogbo tí atẹ́gùn yìí tó lè fẹ́ dé. A ti wà pẹ̀lú ọ̀kan nínú àwọn ikọ̀ àti ìríjú Elédùmarè, Apostle Adéníyì S. David ọmọ Aláyọ̀, tí gbogbo ayé ń pè ní Bàbá Lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn olùdásílẹ̀ ìjọ Eschatos Apostolic Faith Salvation International Ministry tó wà ní ìpínlẹ̀ Èkó bí. Bàbá gẹ́gẹ́ mọ̀ pé lórí ètò yìí, àdúrà náà la máa fi ń bẹ̀rẹ̀, torí pé àdúrà òun náà ni ọ̀pá Kìrìsìtẹ́nì. Ẹ bá súre fún gbogbo tó ń wà.
Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń wò wá, ara ò ní ní yín, ẹ ní mọ̀nira ní orúkọ Jésù. Ìjì ayé ò ní gbé yín lọ́mọ, ẹ ní bọ́ sínú ewu ayé, ọkàn wa yóò sì balẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan nígbà tá à ń sọ ti Aláàfin, ìgbà tá a kọ́ wá gbígbẹ̀yìn náà, ẹ sọ̀rọ̀ nípa ọ̀kan gbòógì nínú àwọn ọmọ ilẹ̀ Oòduà tó ń jà fún ìdáǹdè àti ìtúsílẹ̀ ìran Yorùbá, ìyẹn náà ni olóyè Sunday Adéyẹmọ, tí gbogbo ayé ń pè ní Sunday Igboho. Sọ àwọn ọ̀rọ̀ kan fún wọn gbà wọn yẹn. A ti dúpẹ́ pé olóyè Sunday Igboho, wọ́n ti ní freedom báyìí, kò sí pé ìjọba ń lé mi, wọ́n ń lé mi káàkiri mọ́. Kí lọ́lọ́run ní kẹ́ ẹ sọ fún wọn? Kí lọ́lọ́run rán yín pé kẹ́ ẹ jíṣẹ́ ní sẹ́ pé kẹ́ ẹ jẹ́ fún wọn?
Màá sọ ní gbólóhùn bíi méjì bí ìmọ̀ràn, ṣùgbọ́n kàn di ọ̀rọ̀ mi mú dáadáa. Mo gbàdúrà fún wọn, Olúwa yóò dì wọ́n mú. Ogun búburú kan kì yóò lè rí wọn jà. Olúwa yóò dílé wọn mú, wọ́n sì ráàánú gbà.
Àmín.
Kó tó di pé ó tiẹ̀ jẹ́ pé wọ́n wọnú ìrìn àjò yìí láti 2019, before kan tó bẹ̀rẹ̀ lolúwa ti ń bẹ̀rẹ̀ sí ní bá wa sọ̀rọ̀. Kò sí pé ńgbà tí wọ́n wá dé báyìí, ṣùgbọ́n kí wọ́n kíyèsí àwọn kan tí mo fẹ́ sọ fún wọn yìí. Ìmọ̀ràn ni màá pè é fún wọn, mi ò ní pè é ní ìran. Lórúkọ Jésù, Ọlọ́run yóò dì yín mú.
Àmín.
Ayé ò ní wọlé sí yín lára.
Àmín.
Mo ti sọ fún wọn tẹ́lẹ̀, mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan kọjá pé a gbé ìgbésẹ̀ kan fún wọn nílẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà yìí. Wọ́n ó fún wọn ní àpọ́nlé kan, wọ́n ó fún wọn lóyè kan. Ìyẹn ti wà, mo ti sọ, kìí sọ̀rọ̀ ọdún 4 5 sẹ́yìn tí mo ti sọ sẹ́yìn pé ẹni yìí ó ní òpin ohun gbogbo ẹ̀, wọ́n á fi oyè ńlá kan dá a lọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀tọ́.
Àti rí pé Ọọ̀ni Ilé-Ifẹ̀, bàbá wa Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, wọ́n náà fẹ́ fi wọ́n jẹ oyè ṣe akọgun àbí oyè tó ní í ṣe pẹ̀lú Tó ní í ṣe pẹ̀lú
ilẹ̀ Oòduà àbí? Ẹ̀tọ́ wọn ni kán gbà, kán má dá ọtí ẹ̀. Èrè ni nínú àwọn ìrìn àjò wọn, wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbà, kán gbé, so kán gbà, ẹ̀tọ́ wọn ni. Èyí tó dàbí rẹ̀ tí mo sọ fún wọn wípé ìmọ̀ràn ni, ní bí wọ́n ti fi wọ́n sílẹ̀ yìí, ohun méjì ni o. Bọ́n ṣe rò pé Ọlọ́run lo Tinubu, bẹ́ẹ̀ lọ́lọ́run lo àwọn náà fún Tinubu o. Ọlọ́run jọ lò wọ́n fúnra wọn ni. Àwọn èèyàn lè má fojú sọ́nà ẹ pé ọ̀nà wo, torí tí wọn ò bá bẹ̀rẹ̀ nǹkan tán bẹ̀rẹ̀ yẹn, ó ṣeé ṣe kí Tinubu má jókòó sí kan jókòó. Gbogbo ẹnu mo fi sọ pẹ̀lú nǹkan tí Olúwa fi hàn àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kí Tinubu tó débẹ̀, torí bí ààyè yẹn ti ń fi bàbá yẹn náà káwọn náà tó jókòó lọ jókòó síbẹ̀ nìyẹn. Tọlọ́run bá lo Tinubu lónìí, ọpẹ́ fún Ọlọ́run fún wọn, ṣùgbọ́n kí wọ́n gbọ́kànlé ẹnìkan, Ọlọ́run tí kì í dáàyàn, kí wọ́n sì sinmi lé ju gbogbo ohun yòówù lọ. Ẹ̀ẹ̀kejì ni wípé ní àkókò ìdìbò tó súnmọ́ yìí, tí wọ́n bá fẹ́ pẹ̀lú oore tí wọ́n rò pé ó jáde látọ̀dọ̀ president fáwọn, tí wọ́n bá rò pé àwọn lọ́nà kan láti san padà, tí wọ́n bá lè kó àwọn èèyàn jọ fún bàbá yẹn, sàn fún wọn ju kí wọ́n jáde fún wọn lọ. Ìmọ̀ràn ni o, mi ò ní pè níran. Ó sàn fún wọn, wọ́n lè máa sọ̀pọ́tì wọn lẹ́nu bí wọ́n bá dúró. Tó bá tó àkókò pé wọ́n máa máa jáde káàkiri, mi ì bá rọ̀ wọ́n kí wọ́n kàn sọ̀pọ́ọ̀tì wọn, kí wọ́n má jáde fún campaign. Mi ì bá rọ̀ wọ́n kí wọ́n má jáde fún campaign pọ̀, kán sọ̀pọ́ọ̀tì wọn pẹ̀lú ọkàn wọn àti iṣẹ́ wọn.
Wọ́n má jáde Pé à ń
Kán má jáde kí ohun tí wọ́n, number one nìyẹn, ewu burúkú ò ní wu wọn, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ẹ̀kejì, kí ohun tí wọ́n náà wọ́n gbé lọ́wọ́ lánàá kó má bàa parẹ́ pátápátá, torí yóò lọ. Tó bá jáde, wọ́n lè tẹ̀sẹ̀, ó máa lọ, ayé ò ní lísìn sí wọn mọ́ bí wọ́n ṣe fẹ́ wọn. Wọn ò ní fẹ́ wọn lọ́nà yẹn mọ́. Wọ́n lè gbọ̀nà míì fẹ́ wọn pọ̀, wọn ò ní fẹ́ wọn lọ́nà yẹn mọ́. Tó bá dẹ̀ nírọ́ ni kán ṣe. So kò sẹ́ni a lè mú wọn sí, àwọn ló lẹ́tọ̀ọ́ sí ayé ara wọn, ṣùgbọ́n bọ́lọ́run ti lu àwọn náà fún bàbá yẹn, so lọ́lọ́run lu bàbá yẹn náà fáwọn náà. So ihun tí wọ́n gbé dání, iṣẹ́ tí wọ́n gangan ni kán gbájúmọ́, èyí tí Ọlọ́run fún wọn nínú ìran, pàápàá ní orílẹ̀.
Ilẹ̀ Yorùbá yẹn Òun ni kán gbájúmọ́.
Ilẹ̀ Yorùbá.
Wọ́n lè support wọn ní gbogbo ọ̀nà, kódà wọ́n lè yan àwọn èèyàn, ṣùgbọ́n tí wọ́n bá lè ṣe, kò bá dára púpọ̀. Tán bá ṣe é náà, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run mọ ohun gbogbo. Tí wọ́n bá lè ṣe, tí wọ́n kàn support wọn pẹ̀lú ìṣe wọn, ọ̀nà gbogbo yòówù kàn tán jáde fún campaign, kò bá dáa púpọ̀ púpọ̀. Lórúkọ Jésù, yóò sì dára fún wọn. Olúwa yóò dì wọ́n mú. Ìran rere tí Olúwa gbé lé wọn lọ́wọ́ kò ní bàjẹ́ lórúkọ Jésù.
Ìmọ̀ràn nílé fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ gbọ́dọ̀ bá wù kán ìdájọ́ bá fẹ́ sí fún ààrẹ kán ṣe bọ̀, kán má gbé sójú, kán má ní àwọn làwọn ń campaign. Ṣùgbọ́n láìpẹ́ náà ni Sunday Ìgbòho wọ́n tún sọ fún ààrẹ pé kí wọ́n fáwọn láàyè káwọn kó àwọn ọmọ ogun káwọn kó wọn lọ ibi tí àwọn ajínigbé tí wọ́n ti ń jí àwọn ọmọ èèyàn gbé, pàápàá nílẹ̀ Yorùbá. Kílẹ̀ nílẹ̀ tí kò séwu ńbẹ̀ fún wọn nílẹ̀?
Ojúṣe wọn nìyẹn. Sunday Igboho ò ní gbà, mo ti sọ fún yín, ẹ̀mí tó lùwà gbé kò ní gbọ́, kò ní gbà. Ó ti wọ́n kàn ra gbogbo ohun tó ṣẹlẹ̀, ẹ̀mí tó wà nú ẹ̀ ni kò ní gbọ́, kò ní dẹ̀ Ṣùgbọ́n kọ́ máa yà, mo sọ pé ọ̀nà ti bí yẹn, tó bá lè dúró lórí láì wọn yìí, kọ́ sáà dúró lórí security ni, gbogbo àwọn èèyàn Ọlọ́run máa máa support wọn.
Ẹ̀mí kò ní gbọ́, kò ní gbà. Tẹ́ǹsán ni pé kí wọ́n má ṣòṣèlú.
Lọ́wọ́ báyìí, kan sì stop.
Kí wọ́n má ṣòṣèlú rárá.
Wọ́n lè support ẹni tó wù wọ́n, wọ́n lè ṣe fún ẹni tó wù wọ́n, ṣùgbọ́n kọ́ má gbẹnikẹ́ni sójú pé
Kán ṣe lábẹ́nú.
Gbogbo nǹkan wọ́n lè ní information tó ń lò, ṣùgbọ́n kán kàn fà sẹ́yìn díẹ̀ lọ́nà yẹn, kán fèsì ọ̀nà eléyìí, irú eléyìí tó ń sọ yẹn, kán fèsì yẹn tí security, kán fèsì.